Àdúrà táwọn ọba ń ti ní kókó wọn jẹ paasi.
Àdúrà tá a ṣe fún yín ní pọ́lọ̀ ń jẹ́ páàsì o.
Torí ẹ̀ ṣe bí ẹni tó fẹ́ paasi.
Ẹ tí ì ṣe bí ẹni tó fẹ́ páàsì.
Ẹ̀ ṣe bẹ́ẹ̀ pàápàá.
Ẹ tí ì ṣe bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ ni Imam Malik sọ.
Ọ̀rọ̀ ni Mámù Málìkì sọ.
Adájọ́ fi ní wọ́n lọ tì mọ́lé.
Adájọ́ fi ní kán lọ tì mọ́lé.
Abu Hanifa.
Abu Hanifa.
Kọ̀díyà lọ dá.
Ọjọ́ lòun náà dà.
Adájọ́ ni wọ́n lọ tì mọ́lé.
Ọ ní kán lọ tì mọ́lé.
Ẹ mọ iye ọdún táwọn lò bẹ́ẹ̀ ni.
Ẹ mọ iye ọdún táwọn lò ní.
Wọlé jọ́kẹ́ jáde jọ́kẹ́.
Ẹ wọlé jọ́kẹ́ dájé jọ́kejì ẹ wá ń bínú.
Ẹ̀ ń bínú. Ẹ̀ ń bínú. Ẹ̀ ń bínú. Ẹ mọ iye ọ̀rọ̀ tẹ́ ti sọ ní.
Ẹ mọ iye ọ̀rọ̀ tẹ́ ti sọ ní.
Ìtẹ́mi ó sọ fún yín.
Ǹjẹ́ wọ́n sọ fún yín ni?
Ẹ̀ ní dáyà.
Obìnrin wo ló jáde tí ń pera rẹ̀ bẹ́ẹ̀?
Ìbá bàbá yín tẹ̀ ni.
Ìbá bàbá yín tẹ́ ni.
Ọlọ́run á gbẹ̀yìn jáde nísìn.
Ó gbé yín jáde.
Ọlọ́run ló gbé yín jáde.
Ọlọ́run ló pè yín kì í ṣe èèyàn.
Kò yẹ kẹ́ sí opportunity.
Àwọn náà bá wọn ṣe ń sọ sà.
Opportunity tọ́lọ́run fún yín.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́. Opportunity tọ́lọ́run fún yín.
Opportunity tọ́lọ́run fún yín.
Ẹ má sí lò.
Ẹ má sí lò.
Ẹ ti fẹ́ máa misuse opportunity.
Ẹ ti fẹ́ máa misuse ẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni wọ́n á bá yín sọ lónìí.
Òótọ́ ọ̀rọ̀ ni bàbá gbéra wá bá yín sọ látọ̀sùn.
Alàdáwò lè bá àṣìbà náà sọ ayé tó rà kú wáyé kú.
أن يقول آمنا وهم لا يفتنون.
ولقد فتنا الذين من قبلكم وليعلمن الله الذين صدقوا.
وليعلمن.
Ebi kankan ni Yusuf ṣe déédéé wẹ̀.
Ìkankan ni Yusuf sọ tó fi dèrò ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ náà fi ń ṣe wá sí fáwọn.
Ìbẹ́yìn náà fi ń ṣe wáàsí fáwọn èèyàn, wọ́n sì ń gbọ́.
Àkọ́kọ́ ọ̀rọ̀ mi.
Àkọ́kọ́ ọ̀rọ̀ nù ọ̀rọ̀ bàbá.
Ẹ lọ gbà fún ìdájọ́ Ọlọ́run.
Ẹ gbà fún ìdájọ́ Ọlọ́run.
Ńlámìyàkún mi ní áza yakúnù mi ń gèrè. Wáyé pé èèyàn ẹlòmíì nínú nǹkan báyẹn ṣẹlẹ̀ sí.
Tó bá jẹ́ lómi ló bá ṣẹlẹ̀ sí.
Tẹ́yìn náà bá lọ físìtì ẹ̀.
Lẹ́yìn náà bá lọ bẹ̀ wò.
Ìtẹ́ fi ṣe wáàsí fún un.
Ìdá fi ṣe wáàsí fún un.
Òní pé bẹ́yìn ò ṣe.
Béyìn ò ṣe.
Òmí ò ṣe.
Òmí ò ṣe.
Bádájọ́ bá lóun síjú àánú ètò ni ẹ máa lọ.
Bàdájọ́ bá lóun síjú àánú èyí tó ní ẹ máa lọ.
Ẹ bá dọ́nà tí nǹkan mi bá ṣẹlẹ̀.
Tẹ bá dọ́nà tí nǹkan mi bá ṣẹlẹ̀ ńkọ́, kí lẹ́wìí fọlọ́hun?
Àtòrí nǹkan ṣe nǹkan lọ́lọ́run.
Àtòrí nǹkan ṣe kan lọ́lọ́run.
Làwùkà ṣàfùnà àǹkàgìtọ̀ aka alárọ̀ àyà. Àkíyèsí tèmi fẹ́ pa yín.
Àkíyèsí náà fẹ́ pa yín.
Ẹ mọ kí ó lóòótọ́.
Ẹ mọ̀ ń tòótọ́, ẹ mọ̀ kéwú.
Ẹ mọ̀wé.
Ẹ mọ̀ wé.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe jóbi tó ẹ̀ máa yé.
Bẹ́ẹ̀ ṣe jóbi tó ẹ̀ máa yé.
Ẹ kí ayé.
Ẹ tí ì ké ayé o.
Ẹ kí ayé.
Ẹ tí ì ké.
Bí ti wù wọ́n mọ̀.
Bó ti wulẹ̀ ó mọ.
Wọ́n bí sínú ayé.
Wọ́n bí yín sínú ayé.
Àwọn tó bí yín.
Àwọn tó bí yín.
Èèyàn ni wọ́n.
Èèyàn ni wọ́n.
Tí ò ṣe é fọwọ́rọ́ ẹ̀yìn
Tí wọ́n ò ṣe é fọwọ́ ráyìn ilẹ̀ Yorùbá.
Bàbá yín ò ṣe é fọwọ́rọ́ ẹ̀yìn lẹ̀ Yorùbá.
Bàbá yín ò ṣe é fọwọ́ ráyìn ilẹ̀ Yorùbá.
Ẹ mọye àfáàtọ̀ wá níjọ́ tí wọ́n ń wé bàbá yín láwà.
Ìjọ táwọn wé bàbá yín láwà ní ẹ̀mẹ́yà àfà tó wá ní.
Ẹ mọ bí bàdàn ṣe ní títí tó.
Ẹ mọ bí bàtà ṣe mímì tuntun tó jọ́ náà ni.
Ó yẹ kẹ́ ẹ máa dáàbò bò kọ yẹn.
Ó yẹ kẹ́ ẹ máa dáàbò bó kọ yẹn.
Bàbá yẹn èèyàn bá tiẹ̀ pé lọ́mọ ìpìlẹ̀ kẹ́ ẹ bọ́lọ̀ lọ́mọ ìpìlẹ̀.
Lọ́ máa ń pè yín lọ́mọ ìpìlẹ̀, ẹ máa tarí wọn sọ́dọ̀ ọlọ́nkọ́lọ́ níjọ́mọ ìpìlẹ̀.
Ọmọ àwọn ẹni rere.
Ọmọ àwọn ẹni Ọlọ́run ní àwọn ẹni rè.
Ọlọ́run níjọba.
Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ má pera yín.
Ẹ má pera yín.
Ẹ lọ gbà fún ìdájọ́ Ọlọ́run.
Ẹ gbà fún ìdájọ́ Ọlọ́run.
Tó bá ṣe pé ọkùnrin bá ní.
Tó bá jẹ́ pọ́pìn bá ní yín.
Lẹ gbèrú iṣẹ́ báyìí lọ.
Lẹ́gbẹ́rún sẹ́ báyìí lọ́wọ́.
Tẹ́ ń jíṣẹ́ ìbẹ́ ń ti ń jẹ.
Tẹ́ ń jẹ bẹ́ẹ̀ tí ń jẹ yìí.
Yọ yàtọ̀ sí ti ń ṣẹlẹ̀ yìí.
Yóò yàtọ̀ sí ti ń ṣẹlẹ̀ yìí.
Ṣùgbọ́n Ọlọ́run dá yín sí sáfù obìnrin.
Ọlọ́run dá yín sí sáfù obìnrin.
Wọ́n wá gbé sí ọkùnrin lé yín lọ́wọ́.
Iṣẹ́ ọkùnrin lọ́lọ́run wá gbélé yín lọ́wọ́.
Ọba tó wá gbé sí ọkùnrin lé yín lọ́wọ́ yẹn.
Ọba tó gbélé yín lọ́ yẹn.
Ẹ ní jẹ́ bí ọkùnrin.
Ẹ ní jẹ́ bí ọkùnrin.
Ẹ jẹ́ bí obìnrin.
Ẹ jẹ́ bí obìnrin.
Torí pé bọ́lọ̀ ń ṣe rán Aisha sáwọn obìnrin.
Bọ́lá ń ṣe rán Aisha sáwọn obìnrin.
Ìlọrin ẹ̀yìn náà sáwọn obìnrin.
Ló rán yín náà sáwọn obìnrin.
Ibi táwọn ò lè wọ̀.
Ibi táwọn ò lè wọ̀.
Lójú ọ̀nà dáwà.
Lójú ọ̀nà dáwà.
Kẹ́yìn ọwọ́ bẹ̀.
Kẹ́yìn ó wọ bẹ̀.
Ẹ̀yin náà ti ń ṣe bí àwọn tí social media sọ nìyẹn.
Ẹ̀yin tí ń ṣe bí àwọn tí social media sọ de yàn.
Ṣe ṣíṣe ló sọ yín yìí.
Kì í ṣe social media ló sọ yín dèèyàn.
Kì í ṣe social media ló sọ yín dè yẹn o.
Ẹ tí ì máa jẹ́ èèyàn kí Facebook tó dé.
Ṣé ẹ̀ tí máa jẹ́ yàn kí Facebook tó dé ni?
Ṣé ẹ tí lóko kí Facebook tó dé?
Ṣé ẹ̀ tí ló kọ kí Facebook tó dé ni?
Jọ.
Ẹ jọ̀ọ́.
Ẹ má fún ẹnì kankan ní àtáàkì mọ́.
Ẹ má fẹ́ ní ẹ̀ka látàkì mọ́.
Ẹ ń bá sọ̀rọ̀.
Ẹ ń bá sọ̀rọ̀.
Ọ sọ.
Ó sọ.
Ẹ̀yin ẹ sọ pé.
Ẹ̀yin ẹ sọ tí ọ̀rọ̀ tán lẹ̀.
Ẹ má tu ọ̀rọ̀ yín mọ́ ọ̀rọ̀ ẹnì kankan mọ́.
Ẹ má sọ ọ̀rọ̀ yín mọ́rọ̀ ẹnìkankan mọ́.
Tí wọ́n bá ń bú ẹtù.
Tí wọ́n bá ń tú ẹ bí wọ́n bá ń bú ẹtù.
Orí òrò àwo.
Orí òrò àwo.
Kò sí ọmọ tí ó yájú lẹ̀.
Kò sọmọ tí ó yájú lẹ̀.
Wọ́n ní wọ́n bú ìyá rẹ̀.
Wọ́n bú ìyá rẹ̀.
Wọ́n bú bàbá rẹ̀.
Wọ́n bú bàbá rẹ̀.
Ọwọ́ alọ́jọ́ kú
Wà lọ́jọ́ kú rí ò tí ì pé.
Ọjọ́ kú rẹ̀ ti pé.
Ọjọ́ kú rẹ̀ ti pé.
Òjò lọ́yẹ̀.
Òjò ló yẹ.
Ẹ wúrọ̀ ọ̀rọ̀ bàbá Mudirul Markaz.
Ìrọ̀rọ̀ bàbá Mudirul Markaz.
Ó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bá.
Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bá.
Irú àwa tá a jọ́ máa tọmọ ọmọ inú wa ò lè dùn.
Inú wo lè dùn.
Ẹ wò yá ẹ̀ tí ń bá àfa wa wí.
Ẹ wọ́n máa ṣe ń bá àfa wa wí.
Ẹ jọ àràjà.
Ẹ jọ̀ọ́.
Ẹ fún foundation ti wà fún yín.
Foundation ti wà fún yín.
Lórí iṣẹ́ tọ́lọ́run rán yín.
Lórí iṣẹ́ tọ́lọ́run yín.
Ẹ jọ̀ọ́ ẹ kúrò níbi lágbájá bá mi sọ̀rọ̀.
Ẹ kúrò bí pé fèsì lágbájá sọ báyìí sí mi ń fèsì.
Ẹ gbówó Yorùbá ni wọ́n kò tó tóbi ni wọ́n so màálù mọ́.
Òpó tó tóbi náà so màálù mọ́.
Tó bá ti àwọn pé tójú tí a ń rí ìlójú yín rí ni bó lẹ̀ bá ṣe ná.
Ló bá jẹ́ pé tójú àwọn bàbá rí lójú yín rí ni kí lè ṣe.
Èmi ọmọ tí mò ń fèsì.
Àwọn náà máa tán fèsì o.
Ìyá máa sọ̀rọ̀ ńgbà míì tí ẹ bá ti di pé yóò ní problem ẹ̀ delete ẹ̀.
Ẹ delete ẹ̀.
Because ọ̀rọ̀ microphone lágbára.
Ọ̀rọ̀ rẹ̀ lágbára.
Pé ìgbà tí ẹ̀ bá ń sọ èèyàn ní mọ̀ lọ́rọ̀.
Ìgbà tí ẹ̀ bá ń sọ kò ní mọ̀ lọ́rọ̀.
Ṣùgbọ́n gbà tẹ́ ẹ bá tẹ́yìn náà bá ń gbọ́ padà.
Ìgbà tẹ́yìn náà bá ń gbọ́ padà.
Àwọn pé sẹ́mi mo sì sọ
Sẹ́mi náà mo sì ṣe eléyà bẹ́ẹ̀ edit ẹ̀.
Sọ fún àdúmí mi ni pé ẹ yọ dànù.
Ó lẹ yọ́dà rẹ mọ́jọ pẹ́ mọ́.
Èyí ò sínú pé èèyàn sojo.
Kò sínú pé èèyàn sojo.
Èèyàn tọ́ ọmọlúwàbí ẹ̀.
Èèyàn tó ọmọlúàbí rẹ̀ ṣe ni.
Wọ́n mọ̀ dá wàhálà
Kò má dá wàhálà lẹ̀ ni.
Èyí tí ó wá ṣẹlẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ tá a torí ẹ̀ wá.
Lẹ́yìn àti Sheikh Taofeek.
Láàrin àti Sheikh Taofeek.
Akéwùgbà Gold.
Akéwùgbà Gold.
Gbogbo nǹkan.
Gbogbo nǹkan.
Èló ní sábàbí tiẹ̀.
Ló ní sábàbí tiẹ̀.
Sábàbí kan.
Sábàbí kan.
Èló gbé Ànábì Yusuf dẹ̀wọ̀n.
Ló gbé Ànábì Yusuf dẹ̀wọ̀n.
Sábàbí kan.
Sábàbí kan.
Èló gbé Imam Malik dẹ̀wọ̀n.
Ló gbé Imam Malik dẹ́wọ̀n.
Sábàbí kan.
Sábàbí kan.
Èló ṣe tàbú Ànífà.
Ló ṣe tàbú Ànífà.
Sábàbí.
Sábàbí.
Ni wàhálà tẹ bára yín fà.
Ni wàhálà tẹ bára yín fà.
Ló ó ti wà nú àkọọ́lẹ̀.
Ó ti wà nú àkọọ́lẹ̀.
Lẹ́nìkan ò rí yí padà.
Lẹ́nìkan kò rí yí padà.
Torí bẹ́ẹ̀ nìkan ọba rí yí padà.
Bẹ́ẹ̀ni kò bá rí yí padà ní.
Ọjọ́ yẹn ò ní ilé ọjọ́ yẹn ò ní mọ́.
Ilé ọjọ́ yẹn ò ní mọ́.
Nígbà tí sàtí àti wá ní ọmọ.
Nígbà sàtí àti ní ó mọ́.
Ó ní ewu tó kó lọ lórí yín.
Ó ní ewu tó kó lọ lórí yín.
Ẹ̀mí wá pàrọwà fún yín.
Wọ́n wá pàrọwà fún yín.
Ibi tọ́rọ̀ dé dúró.
Ibi tọ́rọ̀ dé dúró yìí.
Wọ́n fa àwọn tó bí yín bẹ́ẹ̀.
Wọ́n fa àwọn tó bí yín wọ́n fi bẹ̀ yín.
Ẹ má vibrate mọ́.
Ẹ dákun ẹ má mì kankan mọ́, ẹ má wí kankan mọ́.
Ẹ má bẹ́ẹ̀ ní kankan sọ kankan.
Ẹ má bẹ́ẹ̀ ní kankan sọ kankan mọ́.
Bí tí wulẹ̀ kó máa.
Bó ti wulẹ̀ kó máa, bó ti wulẹ̀ kó máa gbóná tó nu yín.
Ṣe pé bàbá ẹsẹ̀ mú débi kábàárì bàbá yín láìsàn àmọ́ bá abẹ tó sùn bí.
Abẹ tó sùn.
Ẹ̀mí bàbá yín bẹ́ẹ̀ ń bì.
Ẹ̀mí bàbá yín ti wà ń bí.
Ẹ̀mí bàbá yín ọ̀bà sí ń bì.
Bí ò bá sí ń bì ni.
Kò lè rí bó ti rí.
Kò ní rí bó ti rí yìí.
Wọ́n á fi bàbá yín bẹ̀.
Bàbá yín nànà fi ń bẹ̀ yín.
Wọ́n á fi àlífà tòní náà bẹ̀.
Àlífà tòní wọ́n tún fi wọ́n bẹ̀ yín.
Ẹ má bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan kan mọ́.
Ẹ má bẹ́ẹ̀ ní kankan sọ nǹkan kan mọ́.
Torí pé a ti rí pé Islam lẹ Yorùbá.
Islam lẹ Yorùbá.
Ló ní problem.
Ló ní problem báyìí.
A sì ti dìde àtúnṣe.
A sì ti dìde àtúnṣe.
Ẹlẹ́ẹ̀kẹta tí mo wá sọ fún yín.
Ẹlẹ́ẹ̀kẹta ń ta torí ẹ̀ wá nù.
À á pè yín.
À á pè yín.
Fún
Fún àtúnṣe.
Ọlọ́run fẹ́ fẹlẹ́ ìfọlẹ̀ Yorùbá mọ́ ni.
Ọlọ́run fẹ́ fẹ́ lé ìfọlẹ̀ Yorùbá mọ́ ni.
Kì í sí ẹ̀yin méjèèjì nìkan lápè.
Kì í sẹ́yìn méjèèjì nìkan lápè.
Gbogbo bí tí kọ́nù kọ́ ọba wà.
Gbogbo ibi tí kọ́nu kọ́ ọba wà.
Lápè.
Ńlá pè.
Sílé ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá.
Sílé ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá.
A sì pe àwọn àgbààgbà sí.
A sì pa àwọn àgbààgbà sí.
Bọ́ọ̀ bá dàrú jọ, àgbà máa gégùn ni.
Àgbà máa gégùn ni tọ́rọ̀ bá dàrú jọ̀hún.
Kí wọ́n gégùn lórí eléyìí náà.
Wọ́n gégùn lórí eléyìí náà.
Tí wọ́n bá lè gé àwọn òge.
Tí wọ́n bá lè gé àwọn oge.
Ní àgbádùn náà.
Àgbádùn o.
Àgbádùn. Ẹnìkan pé Yasatar.
Ẹnìkan pé Yasatar.
Sheikh Ademoye.
Bàbá Adébóyè.
Abdulateef.
Abdulateef.
Amiru Dawa Abẹ́òkúta, Ogun State.
Abẹ́òkúta, Ogun State.
Ẹnìkan pè láti London.
Láti London láti pè wọ́n.
Ọ̀rọ̀ social media yìí ó di ara London lógún.
Ó jẹ wọ́n lógún pípọ̀.
Wọ́n láti máa sọ fún Amiru Dawa pé sẹ́fẹ́ káwọn di Christian ni.
Lẹ́fẹ́ ká di Christian ni.
Ǹjẹ́ ń bára yín fà yóò dáa.
Ǹjẹ́ ń bára yín fà yóò dáa.
Ẹni yẹn ń sọ̀rọ̀ ń dẹ̀ ń sunkún.
Wọ́n sọ ìdẹ̀ ń sunkún.
Àìmọye èèyàn.
Àìmọye èèyàn.
Ńlọrọ̀ ìpalẹ́kún.
Lọ̀rọ̀ ìpalẹ́kún.
Àwọn afẹ́ fi òpin sí ẹkún yẹn.
Àwọn afẹ́ fòpin sẹ́kún yẹn.
Ó ń kálukú dá ín pèpèpèpè.
Gbogbo pèpèpèpè.
Wọ́n padà nú Àlùkùránì.
Wọ́n padà nú Àlùkùránì.
Wọ́n padà nú àdìsí Ànábì.
Ẹ̀yà padà nú àdìsí Ànábì.
Wọ́n padà nú káyà àwọn sàhábà.
Wọ́n padà nú káyà àwọn sàhábà.
Ó lè sin ọ̀rọ̀.
Ẹ má jà bí wọn ṣe wá sí mọ́, èwo lè sin ọ̀rọ̀.
Àwọn bàbá wọn bá yanjú èyí.
Àwọn bàbá wọn bá yanjú eléhùn.
Ọlọ́run sì ṣe akúlágbà.
Akúlágbà.
Bàbá ìmáàmù Èkìtì mbẹ́mbẹ́.
Bàbá wa ìmáàmù Èkìtì mbẹ́mbẹ́.
Nínú àwọn àgbà ni Bàbá wa ìmáàmù Ìbàdàn.
Nínú àwọn àgbà náà wà. Bàbá wa ìmáàmù Ìbàdàn.
Wọ́n mbẹ́mbẹ́.
Wọ́n mbẹ́mbẹ́.
Bàbá wa ìmáàmù Òṣogbo.
Bàbá wa ìmáàmù Òṣogbo.
Wọ́n mbẹ́mbẹ́.
Wọ́n mbẹ́mbẹ́.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta Bàbá ìmáàmù Abẹ́òkúta.
Bàbá ìmáàmù Abẹ́òkúta. Wọ́n mbẹ́mbẹ́.
Wọ́n mbẹ́mbẹ́.
Àwọn kìnìún Ọlọ́run.
Àwọn kìnìún Ọlọ́run.
Gbogbo wọn yẹn la pè.
Gbogbo wọn la pè.
Because ó ti fẹ́ máa di àbùkù.
Ó ti fẹ́ máa di àbùkù fáwọn àgbàlagbà.
Aago 4, 4:36 ni mo tó sùn lónìí.
4:36 náà tó sùn lónìí.
4:36. Lórí ọ̀rọ̀ yìí náà ni.
Lórí ọ̀rọ̀ yìí náà ni.
Eléyìí wọ́n máa pè.
Eléyìí ó máa pè, tọ̀hún ó máa pè.
Ẹni tí ọ̀tọ́rọ̀ sọ máa sọ.
Ẹni tí ò tọ́rọ̀ sọ ó máa sọ.
Jọ alájà Kàfílà. Ọlọ́run ló kọ yín fún yín.
Ọlọ́run ó ló kọ yín fún yín.
Ọlọ́run ló kọ àwọn tó bí yín fún yín.
Ọlọ́run ó ló kọ àwọn tó bí yín fún yín.
Àkọ́kọ́ ọ̀rọ̀ mi.
Àkọ́kọ́ ọ̀rọ̀ wọn.
Ẹ má bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan.
Ẹ má bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan kan mọ́.
Ẹ débì kan, ẹ máa ṣépè.
Ẹ débì kan ẹ máa ṣépè.
Kọjá gbogbo lẹ́gùn.
Ẹ ti kọjá gbogbo ẹ̀.
Sẹ́rí ẹni tí máa ń yàgbẹ́.
Ẹni tí bá yàgbẹ́.
Kì í mọ̀ pé rùn.
Kì í mọ̀ pé ó rùn.
Ẹni tó bá wà lọ́ọ̀kan rẹ̀ ni ó mọ̀ pé kíní rùn.
Ẹni tó bá wà lọ́ọ̀kan ni ó máa sọ pé kíní rùn.
Ẹni tó bá ní ó kọ.
Ẹ ń bá ló kọ.
Kì í mọ ibi tó kọ òun ga dé.
Kì í mọ bí ó kọ òun ga dé.
Àwọn tó ga dọ́dọ̀ wọn.
Àwọn tó ga dọ́dọ̀ wọn.
Ni wọ́n mọ̀ pé ó ló kọ.
Òun mọ̀ pé ó ló kọ.
Ẹ̀yin ẹ wá ríra yín rí pé Ọlọ́run kẹ́ yín.
Ọlọ́run kẹ́ yín.
Ẹ̀yin náà wá gẹra yín.
Ẹ̀yin náà wá gẹra yín.
Ẹ má jìkárì fisiti kankan mọ́. Ká máa wò tún.
Ká máa wọ̀ tún, ká máa wò sí, ká máa rántí tó ti kọjá.
Ẹni tó ti kọjá ti kọjá.
Ní tó ti kọjá ti kọjá.
Ó ti kọjá nìyẹn.
Ó ti kọjá nù.
Èyí tọ́lọ́ lòun ṣe lásìkò tó ṣe nù.
Èyí tọ́lọ́ lòun ó ṣe lásìkò tó ṣe nù.
Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa bá yín.
Ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ wá wọ́n wà mọ́ bá yín.
Láti gbọ́ tẹnu.
Láti gbọ́ tẹnu yín.
Ẹ má sọ pé kò sí tí mo sọ tí mo kà á.
Ẹ má sọ pé kò sí tí mo sọ tí mo kà á.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Bàbá dẹ̀ ti pè é.
Bàbá ti pè yín.
Ó jẹ́ láìsàn máa bẹ̀rẹ̀ pé ẹ dáhùn sí. Ẹ dáhùn náà ni.
Ẹ dáhùn náà ni.
Ó ti dọ̀rọ̀ yẹn.
Ó ti dọ̀rọ̀ yẹn.
Orí kìí sọ pọ̀ wá láàbì pé ó kọ àwọn tó bí láàbì.
Kìí sọ pọ̀ àwọn bàbá wọn fi pè yín, ó pa àwọn tábí inú wọn fi pè yín.
Ẹ ṣàtúnṣe.
Ẹ ṣàtúnṣe.
Nínú oṣù tá a wà yìí náà.
Nínú oṣù tá a wà yìí náà fẹ́ ṣe é.
Gbogbo ẹni yòówù yín tó bá ní case court.
Gbogbo ẹni yòówù tó bá ní case court.
Ẹ lọ withdraw rẹ̀.
Ẹ lọ withdraw case.
Ẹ lọ withdraw rẹ̀. Ó kálukú ọjọ́ mi òun fi yẹ.
Ẹ̀ ń kálukú ó jẹ́ kẹ́mi rè ó fúyẹ́.
Kí ló dé? Tó bá ṣe pé a bá nàbí lógun wúdù kí ni àbá.
Tó bá yẹ pé a bá nàbí lógun wúdù kí là bá ṣe.
À ń kànú tí à ń sunkún.
À ń kànú tí à ń sunkún.
Ogun Bádàr.
Ogun Bádàr.
À ń kànú tí à ń sunkún.
À ń kà à ń sunkún.
Gásọ́tù Àǹdákì.
Gásọ́tù Àǹdákì.
Ẹ táwọn kèfèrí fojú ànábì rí.
Àwọn kèfèrí tán fojú ànábì rí.
À ń kà à ń sunkún.
À ń kà à ń sunkún.
Tó bá ṣe pé àwa ń bẹ̀.
Tó bá yẹ pé àwa ń bẹ̀.
Ajẹ́pẹ́ nǹkan ò ní tònú.
Ajẹ́pẹ́ nǹkan ò ní tònú, àtúndà nǹkan rú sí ni.
Alladhina yunfiquna fi sarra'i.
السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب.
المحسنين.
Ẹ wo ẹgbẹ̀fúnlé àwọn èèyàn tí wọ́n ti torí ọ̀rọ̀ ìwọ̀nú lé yín.
Ẹ wọ ẹgbẹ̀fúnlẹ̀ àwọn èèyàn tó ti torí ọ̀rọ̀ ẹ̀tọ́ wọnú lé yín.
Tí ì sì ṣe pé bẹ́ẹ̀ bá lóun ń bọ̀ nù lé yín.
Bí ẹ bá yẹ pé yẹn lóun bọ̀ nú lé yín.
Kì í ṣe pé express ni ọba débẹ̀.
Kì í ṣe express ni yóò gbà débẹ̀.
Èèyàn lọ lọ́kùnlọ́kùn.
Èèyàn ó lọ lọ́gùn lọ́gùn.
Bọ́kọ̀ ọba dáa.
Bọ́kọ̀ ò bá dáa.
Ìbẹ̀rẹ̀ yóò ti sàlẹ̀.
Èèyàn ó mú salẹ́ sàdélé.
Bàbá àfáàn láti torí ọ̀rọ̀ ìwálé yín.
Àbá àfáà láti torí ọ̀rọ̀ ìwálé yín.
Ẹ máa wo táwọn yẹn.
Ẹ máa wo tàwọn yẹn.
Ṣé Dàúdà àfáàn ńlá.
Àbá wa àgbàlagbà ni.
Mọ ọjọ́ mi lójú ńjọ́ tí wọ́n sọ fún mi pé àwọn ń bọ̀ láti Ìlọrin, àwọn ìyálé alájà kan la.
Àwọn ó yálé yín láti Ìlọrin.
Ẹ wàá mọ̀ pé ẹ ṣe pàtàkì ní.
Ṣé wàá mọ̀ pé ẹ wúwo, ẹ ṣe pàtàkì náà fi wá.
Ẹ̀mọ́ èèyàn tí ẹlòmíràn lọ pé kúrọ́ lọ bùnmi bí èèyàn rí ọ lọ, ṣé ẹ dákun, ṣé gbogbo èèyàn náà láwà lọ́mọ kí?
Ṣé gbogbo èèyàn náà láwa lọ́mọ kí ni?
Ìmísí Ọlọ́run ti ń bẹ lára yín.
Ìmísí Ọlọ́run ti ń bẹ lára yín ni.
Ẹ wá dákun.
Ẹ dákun.
Ẹ má bàjẹ́.
Ẹ má bàjẹ́.
Ó ti dá a báwọn.
Ó ti dá a báwọn.
Ibi kádàrá.
Ibi kádàrá.
Tí ń gbé yín lọ.
Tó ń gbé yín lọ.
Ibẹ̀ ló gbé yín.
Ibẹ̀ ló gbé yín dé o.
الكاظمين الغيظ.
Kẹ wá máa wò pé Ọlọ́run fi Ọ̀nsìrù, Ọlọ́run fi Yúsírù ṣáájú Ọ̀nsìrù, Ọ̀nsìrù ló fi ṣáájú Yúsírù.
Ìbànújẹ́ ló fi ṣáájú ìdùnnú.
Tí wọ́n vibrate lórí ìbànújẹ́.
Yíyan bá ti vibrate lórí ìbànújẹ́.
Ìdùnnú ò ní tètè dé.
Ìdùnnú ò ní tètè dé.
Kò tọrọ ni mo fẹ́ sọ fún yín.
Òótọ́ ọ̀rọ̀ tán torí ẹ̀ wá nù.
Ẹ má rí rí pé ṣé Akéwùgbà Gold gbé lókè kúrá, Ọlọ́run gbé lókè.
Ọlọ́run ló gbé yín lọ, kì í ṣe bàbá wa Akéwùgbà Gold.
Ọlọ́run gbé lókè.
Ọlọ́run ló gbé yín lọ.
Ọlọ́run lẹ́ lọ ni.
Ọlọ́run lẹ́ lọ ni.
Nígbà Ọlọ́run ti lẹ́ lọ.
Ìgbà Ọlọ́run ti lẹ́ lọ.
Òun ló sì máa ń torí.
Òun ló sì máa ń tó rí.
Tó fi ní ẹ lọ.
Tó fi ní ẹ lọ.
Nígbà ẹ ti wá dé.
Bẹ́ẹ̀ tí wá dé ni.
Ẹ wá sọ fún pé ìwọ ló gbé lọ.
Ìwọ ló gbé lọ ibi tí ó gbé lọ.
Ọ̀dọ̀ rẹ̀.
Ó dọwọ́ rẹ.
Tìmí lẹ́yìn.
Tìmí lẹ́yìn.
Èèyàn ní tẹ̀sílẹ̀mù fọba tó dáa. Èèyàn ní tẹ̀sílẹ̀mù fọba tó dáa.
Ìyẹn ní tẹ̀sílìm fọba tó dáa ni.
Ẹ ju pájú sẹ́lẹ̀.
Ẹ ju pájú sẹ̀ fọlọ́run tó dáa nínú.
Wọ́n kí nǹkan wá ṣẹlẹ̀.
Kí nǹkan ṣẹlẹ̀.
Ẹ máa ó ti kọjá lẹ́bù yẹn.
Ẹ ti kọjá ẹ̀.
Ẹ mọ orí tọ́lọ́run ṣe fún yín.
Ẹ mọ oore tọ́lọ̀ ń ṣe fún yín ni.
Ta'udu ní mọ́tàlá ìdá tó tó. Ẹlòmíì bẹ́ẹ̀ mi ti ń fàgbó wẹ̀ nítorí gbogbo orí tọ́lọ́run ṣe fún yín, ó lè ṣe fún.
Ó lè ṣe fún un.
Ẹlòmíì wẹ̀ lórí tàdánwò.
Owó ẹ̀ lórí ta dánwò.
Mo wọ́n ti wá rí yín rí.
Ibo náà ti rí yín rí?
Gbogbo ntọ́kùnrin máa ń ní.
Gbogbo tọkùnrin ní.
Tí ó fi pera rẹ̀ lọ́kùnrin.
Tí ó fi péré ẹ̀ lọ́kùnrin.
Gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe fún yín.
Gbogbo ẹ̀ lọ́lọ́run bùn yín.
Ẹ̀yin wàá lè fààyè lẹ̀ kẹ́ ẹ máa fi àdánwò kẹ́ ẹ máa fi dúpẹ́ fọlọ́.
Kẹ́ ẹ máa fàdánwò, kẹ́ ẹ máa fi dúpẹ́ fọlọ́run.
O ti gbé wá.
Ó ti gbé wá. Alihamudulilayi, mo ti gba ohun òfẹ́ mọ́.
Kí ló bí nàlà àyìnà tadma'u wal qalba yasunu wa ma naqulu illa ma yurda bihi rabbi wa inna bi firaqaka ya Ibrahima lama sunu. Bọ́lọ̀ ń tẹ̀sí ànábì náà.
Ìbọ́lọ́ ń tẹ̀sí ànábì wo ni?
Wọ́n tẹ̀sí ànábì wo.
Ó tẹ̀sí ẹ̀ wo ni?
Ebi ń tẹ́ rí lẹ̀ ń dáko.
Ìbẹ́ ń tẹ́ rí lẹ̀ ń dákọ.
Ó wáyé pé nǹkan ló bá ṣẹlẹ̀.
Tọ́ba yẹn pé nǹkan kan ló bá ṣẹlẹ̀.
Ààrẹ tí táífọ̀dù mú.
Ààrẹ tí táífọ̀dù mú.
Tó kú.
Tó kú.
Yóò gbé táífọ̀dù ṣépè.
Tí ó gbé, ṣé ó gbé táífọ̀dù ṣépè ni?
Gbogbo nǹkan pẹ̀lú sábàbí.
Gbogbo nǹkan pẹ̀lú sábàbí ni.
Sábàbí pé ẹ̀yin pẹ̀lú ṣé Akéwùgbà Gold ẹni kéèsì.
Ẹni kéèsì.
Ìlú ṣokùnfà ìtọ́sẹ̀lẹ̀. Ṣé Akéwùgbà Gold ló gbé lọ òkè kúrá. Ẹ gbà pé sábàbí lọ́lọ́run fi ṣe.
Ẹ gbàgbé sábàbí lọ́lọ́run fi ṣe.
Gbogbo kádàrá láyé ni ó sì ní sábàbí.
Gbogbo kádàrá láyé lórí sábàbí.
Kádàrá ìtọ́lọ̀ nǹkan ọmọ yín tẹ̀ ń lò.
Kádàrá ìtọ́lọ̀ nǹkan máa ń tẹ̀ ń lò.
Àwọn tó bí lọ́lọ́run fi ṣe sábàbí rẹ̀.
Àwọn tó bí lọ́lọ́run fi ṣe sábàbí rẹ̀.
Kò sí tí ò ní sábàbí.
Kò sí tí ò ní sábàbí.
Abẹ́ Ọlọ́run.
Abẹ́ Ọlọ́run.
Má jẹ́rú ẹ̀ òkú lẹ́yìn.
Má jẹ́ kí rò ó kù lẹ́yìn fún yín mọ́.
Ìwà tẹ́ ẹ wù.
Ìwà tẹ́ ẹ wù.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Tírú ẹ̀ ó tún fi kù lẹ́yìn.
Tírú ẹ̀ ó tún fi kù lẹ́yìn.
Ọlọ́run má jẹ́ ẹ lè sọ.
Ọlọ́run má jẹ́ ẹ lè sọ mọ́.
Ẹ̀dẹ̀ tún jẹ́ kí n fi kankan kún kí n tó kásẹ̀ àdúrà ńlẹ̀. Ọ̀rọ̀ yín ti di gold.
Ó ti di gold.
Ọ̀rọ̀ yín ti di gold o.
Ó ti wọ́n o.
Because tí wàá ní lẹ́yìn yamutu lmar'i min asrat birijilihi walakinna al-mar'a yamutu bi asrat al-izari. Èyí ò lè rádàwọ̀ mi kọ́kọ́ fẹsẹ̀ kọ́.
Èyí ò lè rádánwò níbi kó fẹsẹ̀ kọ́.
Ẹni wàá fẹnu kọ́ làdánwò.
Ẹ̀ ń bá fẹnu kọ làdánwò rẹ̀ lé.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ìgbà míì tí bẹ́ẹ̀ náà ń pàdé mi lórí Facebook, mo ti sọ̀rọ̀ kan ní tí aláàrẹ̀ mọ̀ bá wọn ní president.
Tani president Nàìjíríà náà bá wí?
Máa mo sì fèsì.
Nígbà tí wọn ò fèsì.
Máa bú mi bú mi bú mi.
Nígbà wọn bú wọn bú wọn bú wọn.
Èmi á tó wẹ́ lómi tí
Èmi wọn tún wẹ́ lómi tí wọ́n bù.
Táwọn ọba bú.
Ta ni wọn ò bá bú?
Àwọn atọ́lọ́ yìí náà wọ́n bú.
Àwọn tọ́lọ́ yín náà ni wọ́n bù.
Ṣùgbọ́n eléyìí ti ìwọ̀n, eléyìí ti ìwọ̀n, èèyàn dà lákìsà.
Èyí ó dà lákìsà.
Ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, bí wọ́n bá ti yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ṣẹ́jú 10, ẹ sọ mẹ́ta.
Ẹ sọ mẹ́ta.
Because tẹ́ ẹ bá sọ, ó ti di gold.
Ìtẹ́ ẹ bá sọ, Ó ti di gold.
Ọ̀rọ̀ yín tóbi gan.
Ọ̀rọ̀ yín tóbi, àwọn èèyàn ó sì fẹ́ máa dì mú ni.
Engine dáàfù lẹ̀ ń lò, engine ńlá lẹ̀ ń lò.
Ẹ́ńjìn lálẹ́ ń lò.
Engine ńlá lẹ̀ ń lò.
Ẹ́ńjìn lálẹ́ ń lò.
Mọ̀jà yọ náà kẹ́ mẹ́jọ wọn rọyọ̀ sí.
Ẹ má jẹ́ owó rọyọ̀ sí i.
Tẹ́ bá ti ń gbé èèyàn padà, ẹni wọ́n bá fẹ́ lọ wájú, kì í wẹ̀yìn.
Tọ́ bá ti ń gbé yẹn padà, ẹ̀ ń bá fẹ́ lọ wájú, Kì í wẹ̀yìn.
Àná ti lọ.
Àná ti lọ.
Àná ti lọ.
Àná ti lọ.
Ẹni ẹnìkan mú mi lórí Facebook ọjọ́ ọ̀sẹ̀ kan lọ.
Kò jọ ọ̀sẹ̀ kan lọ.
Ìbò sí Facebook ọkọjọ́ ọ̀sẹ̀ kan.
Kò ju ọ̀sẹ̀ kan lọ.
Wọ́n wá yá wọ́n tó rẹ́ lómi mú.
Ní wàá wọ́n tún rẹ́ lómi mú.
Wọ́n tún máa bó náà.
Wọ́n tún máa bóun náà kó lọ.
Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀.
Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ìbànújẹ́.
Ìbànújẹ́.
Bí tí wulẹ̀ kọ́ ma.
Bí tí wulẹ̀ ó máa.
Ọlọ́run ní mú wọnú ilé.
Ọlọ́run ní mú wọnú ilé yìí mọ́.
Ọlọ́run ní mú wọnú ilé.
Ọlọ́run ní mú wọnú ilé yìí.
Àní wàá bá yẹn kẹ́dùn burú.
Àní wá bá yín kẹ́dùn burú.
Àní wàá bá yẹn kẹ́dùn kú ọmọ.
Àwa ní bá yín kẹ́dùn kú ọmọ.
Àní wàá bá ọmọ yín, àwọn ọmọ yín náà kẹ́dùn yín.
Àwa ní wá bá àwọn ọmọ yín náà kẹ́dùn yín.
Ọlọ́run ní kásìrí yín.
Ọlọ́run ní tásìrí yín.
Ní fẹ̀sìn yín aráyé.
Kò ní fẹ̀sìn aráyé.
Ọlá ànábì.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọlá Kùránì làdí.
Ìlú Ìbàdàn.
Ìlú Ìbàdàn.
Ìlú gbogbo ayé ni.
Ìlú gbogbo ayé ni.
Ọlọ́run níjọba.
Ọlọ́run ní jó bàjẹ́.
Èyí tó ṣẹlẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ yìí.
Ọlọ́run ò ní fi da Ìbàdàn rú.
Ọlọ́run ní fi da Ìbàdàn rú.
Kò ní fi dọ̀yọ́ State.
Kò ní fi dọ̀yọ́ State rú.
Kò ní fi da South West.
Kò ní fi da South West rú.
Ọlọ́run á bá wa ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run á bá wa ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run bá ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ mo ti sọ fún yín.
Gẹ́gẹ́ bá ti sọ fún yín.
Kúrẹ̀ ẹ sinmi online díẹ̀.
Ẹ sinmi online díẹ̀.
Lọ rest.
Ẹ lọ rest.
Ẹ jẹ́ wọn tiẹ̀ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká mọ̀ pé kankan ṣẹlẹ̀.
Ẹ sinmi, ẹ sinmi.
Ẹ sinmi.
Ẹ kúrò lórí afẹ́fẹ́.
Ẹ kúrò lórí afẹ́fẹ́.
Ẹ bá fẹ́ rí yín, ọmọ pè yín.
Ẹ ń bá fẹ́ rí yín, ó máa pè yín.
Subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.